أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحابه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, àtọrọ ìkẹ́ Ọlọ́run àdìgẹ́fà níbà Muhammad sallallahu alaihi wasallam, àtàwọn sahaba al-kiram, àtàwọn tí wọ́n fi dáadáa tẹ̀lé wọn. Àbí Allah subhanahu wa ta'ala wípé kọmọ́sà wo kó fàánú rẹ̀ ṣe wá. Ibi tí Ìsìlámù lẹ́lẹ̀ Yorùbá yìí, Ọlọ́run fẹ́ mú nǹkan kan jáde fún wa ń bẹ̀ ni. Àbẹ̀ Ọlọ́run kọmọ́sà mú dáadáa jáde ń bẹ̀ fún wa. Kò sí gbogbo ìgbà tí òótọ́ àti irọ́ bá tó ń sọrí mára ara wọn tí kò ní fẹ́ máa ṣe bí ẹni rí bákanbákan lójú ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àmọ́ wa yuhiqqu Allahu al-haqqa bi kalimatihi, àdéhùn Ọlọ́run ní wípé ní ìntọ́ bá jò tọ́rọ̀ òun pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run lọ́nà wọn fi yanjú rẹ̀. Gbogbo ẹni yòówù tó lè wù kó fẹ́, tó lè wù kó kọ̀, tó lè wù kó mọ́fẹ́ gbà, ìntọ́ jáde wọn Ọlọ́run ní wípé ní ṣé Ìsìlámù yìí liyuzhirahu ala dini kullihi, Ọlọ́run fẹ́ fi borí gbogbo tí a lè pè ní ẹ̀sìn lápapọ̀. Subhanallah. Sójú ní abẹ́ network báyìí. Network MTN wá. Náà, so ní èní yìí, èyí tá tún fẹ́ ṣe ní àlàyé fúnra wa, kò yẹ kí n wí pé mo fẹ́ fèsì àbí mo fẹ́ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ míì tí mo ṣẹ̀ gbọ́ láìpẹ́ yìí. Àmọ́ nǹkan tí mo fẹ́ ká jọ wò ní wípé súnà nílẹ̀ Yorùbá yìí ṣe àjòjì. Kò dẹ̀ sí nǹkan kan tí ó lè gbógun ti gbogbo àwọn àbàjẹ́ kankan kankan tó ń jáde yìí. Kódà èdè rí ọ̀rọ̀ ẹbọ tóun náà jáde yìí, kò sí tó lè gbógun ti ibi súnà Ànábì Muhammad sallallahu alaihi. Àwọn onísúnnà náà ni wọ́n lè ṣe, àwọn náà ni wọ́n lè sọ. Torí kí ló fà á? Nítorí ẹni tí ó pé in tí wọ́n ṣe yìí ọ̀dá ẹ ò akọ̀wò bóòlù òun náà ṣe wà. Yorùbá ní ẹni tí ó bá dáṣọ fún yàn kọ́, tọrùn rẹ̀ láwò. Ìkannú àwọn àfáà ó ní nahari jidalun wa layli jidalun wa hawli rijalun ala mithli hali. Níta fẹ́ ló ń bẹ ni pé wa hawli rijalun, ó láwọn tó yí òun ká, àwọn tá a lè pè lágbàlagbà lágboolé, ládùúgbò, nílùú, níletò, gbogbo wọn lápapọ̀ ala mithli hali, bẹ́mi náà ṣe rí làwọn náà ṣe rí. Tó bá ti wá di wípé ẹni tí ó kó ọ̀rọ̀ sí àwọn aláwo burúkú wọ̀nyí lẹ́nu àtàwọn ẹlẹ́bọ wọ̀nyí, òun náà bá ti fi ọ̀nà kan ọ̀nà méjì tó bá lọ fi dàpọ̀ mọ́ wọn, nínú dífal hayat, nínú nǹkan tí ó kọlù ní wípé ní òótọ́ ọ̀rọ̀ tọ́lọ́run mọ́ tọ́jú sọ́dọ̀ nímọ̀ kò ní sí lọ́dọ̀ rẹ̀ mọ́. Ọlọ́run sọ fún Ànábì pé ní wàláwùlá an rabatnak laqad kitta tarkanu ilayhim shay'an qalila idhan la'adhaqnaka dhi'fal hayati wa dhi'fal mamat thumma la tajidu laka alayna nasira. Ọlọ́run ní tí ìbá sọlá pé amúwà nábì dúó, ibi tá a fẹ́ lọ ń bì yìí ni wípé gbogbo ẹni yòówù tó bá lọ fara ti àwọn ará bí, bó ṣe lè wò ọmọ, bó ṣe lè wò ó kéré tó, nínú ìyàtọ̀ Ọlọ́run ó fi jẹ́ náà ní nǹkan tí ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni evangelist àbí kí ló pera ìwọ̀n tó sọ lé nìyí. Subhanallah, ọ̀rọ̀ tó ṣe pé téèyàn bá gbọ́ inú yóò ní dùn, wallahi òun lọ̀rọ̀ náà. Bóò nínú yóò ṣe dùn, bóò láyọ̀ yóò ṣe kún wípé ẹnìkan mùsùlùmí, ipò yòówù tí ó bá lè wù kó dì mú, ó wá sọ̀rọ̀ tí wọ́n ń pè ọ̀rọ̀ ilé yóò bẹ́sìn lọ, ọ̀rọ̀ ilé yóò dùn. Kèfèrí kan ó wá jáde, ẹni ẹ̀gbin, nígbà tí ó wá jáde ó wá ní tẹ́ ẹ bá ní wípé in tí wọ́n sọ òun báyìí ló ṣe rí, àwọn wà wọ́ ẹsẹ̀ ẹ̀fá fún. Subhanallah, ẹ̀ ń wẹ́sẹ̀ ẹ̀fá fún ọ̀rọ̀ mùsùlùmí. Ibi tẹ́ ti rí pé ní wàhálà ti ń dénú, irú wọn ò nílò kọ ìbàjẹ́, òun lè kọ tọ̀rọ̀ náà. Mo sọ wípé ní onísúnnà nìkan ni ó lè kọ́rọ̀ sáwọn ará bí lẹ́nu. Ǹjẹ́ kí ló fà tá fi sọ bẹ́ẹ̀? Nínú tó fà ní wípé nígbà táwọn ọ̀rọ̀ yìí ń jáde lóríṣiríṣiríṣiríṣiríṣi, ara àwọn àfáà kan táwọn náà jáde Tó ṣe pé ní kọ́dà àgbàlagbà àfáà ni ẹ fẹ́ pé wọ́n pé nínú àwọn ẹni táwọn náà bá ṣẹ́kù láwùjọ, àgbàlagbà náà ni wọ́n mọ̀ jẹ́. Nígbà tán fẹ́ dọ́rọ̀ padà fún àwọn ará bíi àwọn náà, wọ́n sọ pé bàbá kan, bàbá náà omi ní máa wò ní tiẹ̀, omi ní máa tẹ̀. Subhanallah. A ní ẹ palẹ̀ mọ́ nǹkan tí ò sínú ẹ̀sìn kú lẹ̀. Ẹ̀tún pé bàbá kan bẹ, àgbàlagbà àfáà ni, òun ni fọ́tò ẹnìkan tẹ́ ẹ̀ bá rẹ́nìkan tẹ́ ẹ bá ti rí, òun ni fọ́tò rẹ̀, àmómi ní máa tẹ̀. Àà, àtẹni tí ń tẹ yẹ̀pẹ̀, àtẹni tí ń wo omi, àtẹni tí ń wo ìràwọ̀, kọ́dẹ̀ ẹni tí ń wo tẹ̀sùbá, ẹni tí ń wo aṣọ funfun, gbogbo wọn lápapọ̀ kí àtẹni tí wà tẹ́lẹ̀wọ́, gbogbo wọn lápapọ̀ kí ni wọ́n? Nǹkan kan náà ni, onífá kan náà ni gbogbo wọn. Kò sí ìyàtọ̀ kankan bẹ̀. Bí yàtọ̀ bá ń bẹ̀ ń bẹ̀, ẹ̀jẹ̀ gbọ́. Ẹ wá sọ ìyàtọ̀ tó wà ń bẹ̀ ká gbọ́ pé bàbá wọn kọ́dà àwọn èsì nǹkan tí ò dáa, aṣọ funfun báyìí ni wọ́n máa ń lò. Ọ̀ bàbá nítumọ̀ kọ́ wá jẹ́ pé ní lọ́sọ fún wá jẹ́ ní tí ọ wá tẹ̀lé nǹkan tó dáa ni. So ibi tá a ti lọ́bẹ̀ òun náà ni wípé ní ẹnìkankan ò lè rí kíní ìyànjú bí onísúnà, nítorí pé bákan náà ni pé àwọn tí wọ́n kọ ọ̀rọ̀ wọ̀nyí, tí wọ́n pe ẹ̀dá kẹ́ńbẹ̀ ẹ̀sìn mẹ́nu, gbogbo wọn náà ni wọ́n ti fi ìhà kan ìhà kejì náà ti fi bá àwọn ará bí yìí lọ. Gbogbo wọn náà ni wọ́n ti jọ wọ́n. Wọ́n ní ìjọba jẹ, wọ́n ní ìjọba tó papọ̀, wọ́n ní ìjọba rìn, ìbálòpọ̀ ń bẹ láàrin wọn, ó ní tí ń dà wọ́n pọ̀. Báwọn ará bí yìí bá jáde nínú nǹkan tèmi rí lọ́rọ̀ wọn ni wípé ìsídàkóso pé wọ́n fẹ́, wọ́n bùkátà sí pé ọdíẹ́nsì ayé nígbà táwọn náà fẹ́ máa gbé àwọn tí ò rí bẹ́ẹ̀ mọ́ yìí jáde. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Àmọ́ ẹlẹ́ẹ̀kejì ń bẹ ní wípé gbogbo ẹni tó jẹ́ aláìlẹ́sìn Ìsìláàmù tó péye tí ń lọ gbà wọ́n gbọ́, tí ń lọ fara tì wọ́n, Ọlọ́run fẹ́ tó àṣírí wọn jáde. Ọlọ́run ní ma kana Allahu liyadharakum ala ma antum alayhi hatta yamiza al-khabitha min at-tayyib. Láíláí, Ọlọ́run ò ní fi yín lẹ̀ bẹ́ẹ̀ ṣe wà wọ́n bẹ́ẹ̀. Ọlọ́run ò ní fi yín lẹ̀ báwọn títí tí Ọlọ́run ó fi yọ èwo lọ́jẹ́ kàńdákó nù rẹ̀ sí. Allahu akbar. Ọgbọ́ títọ́lọ́ sí kí ni tí è yọ kàńdákó nù rẹ̀ sí. So nínú yíyọ òun náà ní nǹkan tó wà ní lọ́wọ́lọ́wọ́ yìí. Ó di orígun ẹlẹ́ẹ̀kejì. Orígun ẹlẹ́ẹ̀kẹta tí mo ní bí ní pé ní kéèyàn máa mú ẹni àná kọ́ máa fẹ́ ní èní gbà láti fi dá aáwọ̀ ọlẹ̀ sáàrin mùsùlùmí ọ pẹ̀lú nǹkan táwọn ará ẹbí ìfẹ́ fi gbé tí wọ́n gbé lọ́wọ́ jáde. So ẹni tó bá wá jẹ́ mùsùlùmí yóò wá rí wípé ní kò sí bó ṣe lè wù ó rí, kò sí bó ṣe lè wù ó worst tó sí lágbádá sí remain ní mùsùlùmí. Ẹ o a ní pè ní igbákígbá níwájú àwọn ẹlẹ́nu yàgùà yàgùà yìí ká má mọ̀ tẹnu dọ̀tí bọ̀. Gbígbá yẹn bá dọ̀tí, tó bá rà, tó sì ṣe é fọ̀, tó ṣe é tún ṣe, èyí ó sì tún máa gbé sá fún ẹlẹ́nu rí láti tẹnu bọ̀. Èyí ò ní pé ní bá a bá rẹ́ nìkan tó jẹ́ mùsùlùmí tó fi bìkan báwọn ará bí yìí lọ, àbó fi bìkan jọ wọ́n, àbí in tí ń sọ àbí ṣe rẹ̀ ń polówó nǹkan tí wọ́n gbé lọ́wọ́ ẹ́n so a ní fi ilẹ̀ fún wọn pátápátá kí wọ́n máa bẹnu ẹ̀tẹ́lù. A sì jọ mọ̀ mọ̀ wípé in tó ń kù tó ń jẹ níbí yìí náà ni ọ̀rọ̀ Ọlọ́run wípé afanaj'alul muslimina kal mujrimin. Mùsùlùmí àti ẹlẹ́bọ, mùsùlùmí ò ní wọ́sì fá títí pátápátá kó wá sí kíni o, kó wá sí dédé ẹlẹ́bọ tó jẹ́ ọ̀tá Ọlọ́run ọba wa subhanahu wa ta'ala. Mo sọ nú ìpìlẹ̀ ọ̀rọ̀ tá a kọjá àkọlé wípé ní súnà gan ní ìpìlẹ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá. Ìjẹ́ kí la fi sọ báyìí? Yorùbá máa sọ̀rọ̀ kan, wọ́n ní òwe ní ẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ ní ẹṣin òwe. Tí ọ̀rọ̀ bá sọnù, òwe láfi wà. So kò dẹ̀ sí nǹkan tó lè pa ìtàn Yorùbá lọ́pọ̀lọpọ̀ bí n tó bá jẹ́ àkànlò àti àwọn òwe tán tí máa ń pa á bọ̀ tipẹ́tipẹ́. So tó bá wá padà sáwọn òwe kan nínú àwọn tí Yorùbá máa ń pọ̀ tán máa ń padà rí, ibẹ̀ ló ti wá rí pé ní ọ̀pọ̀lọpọ̀ àfáà lóde ní tí wọ́n ya wọ́n àwọn tí wọ́n yà yìí, wọ́n fẹ́ padà sí di ẹbọ tàná ni. Nínú òwe Yorùbá tán máa ń sọ, wọ́n ní èyí àmúwọ́ Ọlọ́run, tọ̀hún àmúwọ́ Ọlọ́run, fìlà mọ̀lẹ́kù pẹ́ẹ́kí. So téèyàn bá wo òwe yìí, ẹ rí wípé ní àsáwọn mùsùlùmí tàná tọ́pọ̀lọpọ̀ ọwọ́ ọ̀bá wọn.
Kó tó di wípé ní àwọn afi ògùn jẹ́ mùsùlùmí, àwọn afi ẹbọ fi gba, àwọn tán fi ẹbọ gba ẹbọ lọ́wọ́ ọ̀tọ̀ Ọlọ́run, subhanallah, wọ́n fi ẹbọ, wọ́n fi ń gba ẹbọ lọ́wọ́ ọ̀tọ̀ Ọlọ́run. Àwọn tó ṣe wípé ní in tí wọ́n máa ṣe náà ni ìpa ẹbọ lójúdà kí wọ́n dírẹ́sì ẹ̀. Lápòjúwe, kan máa wo fá ń lé èèyàn kan, kẹwàá ní fífálẹ̀ kọ́dá kí ẹ̀ máa wo fá, kẹwàá gbé ìpẹ̀lẹ̀ lọ́wọ́ kọ́ máa wo yẹ̀pẹ̀. Wíwò náà kọ́ ni méjèèjì, kí ní ìyàtọ̀ rẹ̀? Ẹn tán máa ń jẹbọ, tán máa ń jásìjẹ́ lé wọn, tó wá nígbà náà pé àṣejẹ́ báwọn ọ̀dá ẹ̀mọ́ lẹ́gbó fi àṣejẹ́ mọ́. Àwọn nǹkan bẹ tá kanu Kùránì fún ọ tẹ́yìn mọ́ fi ń ṣe àṣejẹ, àṣejẹ kọ́ àṣemú ni. Kí lè yíò náà ṣe bá dọ́gbẹ́ pẹ̀bọ náà ni. Èèyàn ló ń dè ń lo pàró, ẹni ọmọ lò mọ́ kọ́ mọ́ so tíra mọ́rùn ní, kí ní ìyàtọ̀ rẹ̀? Ní pé tíra eléyìí tọba hàn kùrùsí yìí tán, kọ́dà awọ kìnìún ló fi pa. Níbo Ọlọ́run ti kọ́ ànábì láwọ kìnìún kọ́ mọ́ fi pa, kọ́ mọ́ fi kọ́fà Kùránì kí ẹ mọ̀ so mara káàkiri? So gba àwọn nǹkan wọ̀nyí níbẹ̀ ni yóò ti máa yí ọ̀pọ̀lọpọ̀ wa náà wípé àwọn mùsùlùmí tàná, ìgbàgbọ́ wọn ni wípé ní gbogbo ń tó bá ṣẹlẹ̀ síyàn nínú àmúwọ́ Ọlọ́run, nínú àkọọ́lẹ̀ Ọlọ́run ni. So wọn ní tójúbọlé káàkiri, wọn nílò bá yẹ̀mí wò, yàtọ̀ sáwọn mùsùlùmí tèní tí wọ́n ya kọ̀lọ̀rọ̀ sí yìí. Bákan náà, ibi tó ti mọ̀ wípé ní kọ́dà irùngbọ̀n dídá sígẹ pẹ̀lú látàní ló ti bẹ̀rẹ̀ ọ̀gbóyè wọn ni wọ́n ní àfáà jóná mọ́lé. Lóòótọ́ òwe tí ọ̀dá, òwe tó tàbùkù ni, àmọ́ ó sì ń forí paálẹ̀ fún wa wípé ní lánàá kọ́ àwọn mùsùlùmí tó jẹ́ àfáà wọ́n máa dárùngbọ̀n sí ni. Èyí ṣe ń bo làwọn àfáà àtẹ̀ní ti rí wọ́n mọ́ dárùngbọ̀n sí mọ́. Bákan náà, òun náà tún nínú òwe wọn wípé ní wọ́n lójúmọ̀lé òkú òlọ́tí, ó bímọ tán sọmọ rẹ̀ ní ìmórù máa. Kí ni ìmórù? Umaru ni wọ́n sọ ní ìmórù. So torí pé ọfẹ́ ìjọmọ́ kíyàn mú òrù tán ma fi ń bu ọtí, àwọn fi ahá kún. Àwọn nígbà náà ojúmọ̀lé òkú òlọ́tí, ó bímọ tán sọmọ rẹ̀ ní, tó túmọ̀ sí pé àwọn mùsùlùmí ìtàná bí wọ́n ṣe jẹ́ ní tí yóò bọ́ ọ̀gbá tí wọ́n náà mú èé ṣẹni tí máa ń mutí. Wọ́n kàn fẹ́ lọ ọmọ wọn lẹ́sẹ̀ lágídí ni. Umaru lọ́mọ ń jẹ́, kìí ṣe ìmórù. Wọ́n sàfẹ́ mọ́tọ́ pé mùsùlùmí tí ìfọ́tílẹ̀ náà ni ní àwọn kan wọ̀nyí náà ẹ́. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ibi ọ̀pá mọ́lé olóhun ọ̀jẹ̀ ayá, ibi pasúlẹ̀ ọjọ́bọ. So tí ráwọn nǹkan tá ń kálẹ̀ yìí nínú àwọn òwe Yorùbá tí ó mọ̀ sọ fún wípé ní Ìsìláàmù lẹ̀ Yorùbá gan pẹ̀lú àti pẹ̀lú súnà níbi tó fẹsẹ̀ múlẹ̀ àti tá ń kéde sílẹ̀, tá ń pè sílẹ̀ nìkan ló fi bẹ̀rẹ̀. Àìfi ìmọ̀ lọ́pọ̀lọpọ̀ tí wọ́n pè sẹ́sìn, kí wọ́n fìmọ̀ lé wọn lọ́wọ́ gbà tán pè wọ́n sẹ́sìn tán ló ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Àti wípé ní káfọ́ ọmọ rí pé ní agbára tó wà lọ́wọ́ ọ̀tọ̀ Ọlọ́run yìí, àfi káwọn náà wá nǹkan tọ́jọ mọ́ rú bẹ́ẹ̀ káwọn fi gba tọwọ́ rẹ̀. Gbogbo àwọn nǹkan yìí pẹ̀lú nǹkan tí ń ṣe kí ni o. Bákan náà, nínú ọ̀rọ̀ wọn, òun náà ni pé wọ́n ní èyí ò tó fò, tọ̀hún ò tó fò, àtọ̀ sí àfà. Èyí àmúwọ́ Ọlọ́run, tọ̀hún àmúwọ́ Ọlọ́run, àtọ̀ sí àfà. Tó tó gbọ́ wọn ní pé kódà níbi tí mùsùlùmí gbà wípé àmúwọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ nǹkan dé, àwọn tó ń bá tó dé wípé ní kódà kátọ̀ sí ó mú mùsùlùmí, yóò sọ pé àmúwọ́ Ọlọ́run ni, títa lọ́wọ́ mú wá sí kò sínú àkọọ́lẹ̀ ni. So mùsùlùmí àná gan àti àkọọ́lẹ̀ ń yé wọn ju ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ọmọ pé rẹ̀ mùsùlùmí lè ní ìlọ tí ọmọ nígbà náà wípé ní kéèyàn sáré kéèyàn bá wáyé lásán, àbí kọ́ sáré kán mọ́ gbogbo rẹ̀, gbogbo àwọn ọ̀rọ̀ jákujàku tó ń kálukú wọn máa sọ ni. So gba àwọn nǹkan wọ̀nyí náà nìkan tí yọmọ sí kíni o, tí yọmọ takò. Ẹjá wá lọ gbọ́ ọ̀rọ̀ tí máa nù nífà ìtọ́ wá sọ lé nìyí, torí ọ̀rọ̀ náà á ó jẹ́ nǹkan tí yóò fọwọ́ báyàn lẹ́mìí tí ó sì rí bákan bákan ní etí gbọ́ oníkálukú náà. Naam.
Ọlọ́run bọ́ bá mi lọ́rẹ̀ mi wọn. Àti bàbá wa ìmáàmù Yorùbá nílẹ̀ Ìlọrin, nílùú Ìlọrin, ìmáàmù ti Yorùbá kọ́ lọ́ba kó jẹ́ kẹ́mi bàbá lò. Ní kò sígbà tí wọ́n máa bá èèyàn sọ̀rọ̀ Ọlọ́run àká ìkọ́fẹ́. Bàbá wa ní kíyìpá. Kọ́lọ̀ ń bọ́ bá mi lọ́rẹ̀ mi wọn. Àti bàbá wa ìmáàmù Yorùbá nílẹ̀ Ìlọrin, nílùú Ìlọrin, ìmáàmù ti Yorùbá kọ́ lọ́ba kó jẹ́ kẹ́mi bàbá náà gùn. Kò sígbà tí wọ́n máa bá èèyàn sọ̀rọ̀ Ọlọ́run tẹ́ẹ̀ ní rí òtítọ́ àti òdodo nínú ọ̀rọ̀ wọn. Ọ̀rúnmìlà sọ́dọ̀ Ògúndá méjì, Ifá ní ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ẹ gbọ́, ó ní bàbá àwọn Oníkíjìpá nílùú Ìlọrin, ó wá dákọ ẹnì kejì tó ṣe wípé ní tí dídìrín bá dé èèyàn, èyí ò lọ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ mi. Tí dídìrín bá gbé dídìrín ti dèèyàn o, Ẹnì kejì tó dákọ̀ wọn ni yóò jẹ́, torí tó bá mọ́gàjí àwọn tó ìdìdìrí tí wọ́n ń sẹ̀ lára ilé yìí báyìí, tí dìdìrí wá ń yé lára tí wọ́n ń pè dé sára rẹ̀, èyí ò ní wọ́n mú tiẹ̀. Ó rí kí ni tọ́fà tàbí kọ́rọ̀ yóò fọwọ́ báyìí lẹ́mìí náà ni wípé ní kí mùsùlùmí wá lọlẹ̀ fá títí kẹlẹ́ bọ́ ọmọ wa sọ pé ńgbà náà pé èyí tí ń bá ń sọ̀rọ̀ Ọlọ́run yóò sì máa wù yán gbọ́. Ẹ̀wọ́ ọwá tó wọ́n máa wọn àfáà tí èmi ò ló tó wọ́n má fáà tí ń lọ bá wọn fún ìṣẹ́ fáà bí nǹkan kan àbí wọ́n tó ń ṣe mọ̀lẹ́ o. Àmọ́ ẹnu mọ̀ wípé ẹ̀yìn mùsùlùmí ń jáde wá látẹnu kèfèrí. À ọgbọ̀n tó lọ sọ ni walan tarda anka al-yahudu walan nasara hatta tattabi'a millatahum. Ọlọ́ni láíláíláíláí wọn nígbà tí ẹ wọn ní faramọ́ tó bá ń sọ, àti yehudi àti jíò àti nasara, hatta tattabi'a, títí tó fi tẹ̀lé ìlànà wọn. Ẹ̀pọ̀ sọ́dọ̀ òní wípé ní bóyá pẹ̀lú ọ̀rọ̀ ìsọ, àbí pẹ̀lú ìṣe, àbí pẹ̀lú ìhùwàsí, àbí pẹ̀lú ọ̀nà gbáyé, àbí pẹ̀lú ọ̀nà pé èèyàn wá gbára káàkiri, yóò fi kan tẹ̀lé àwọn ará bí yìí ń bẹ̀ kó tó di pé wọ́n mọ̀ kọrin ẹ̀yìn kí. Ẹ wá wo bí ẹ mufti Ìlọrin tè ní ìbó ṣe rí, ó wá gbé sí dèdè ìmáàmù ilẹ̀ Yorùbá. Nítorí kí ló fà? Nítorí kìí ṣe wá sí kan lélẹ́yìn gbọ́ lára wọn tó nígbà náà pé tán bá ṣe wá sí, tán bá sọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run wo ni ìwọ fẹ́ gbọ́? Ìwọ kìíní yìí, ọ̀rọ̀ Ọlọ́run wo ló fẹ́ gbọ́? Bí kò ṣe pé kí ni o, bí kò ṣe wípé ní ọ̀rọ̀ Ifá, ọ̀rọ̀ Ògún, ojú mọ̀lú 16, ewé bòtú, àfọmọ́ bòtú jẹ, àtàwọn jákújákú ní lóríṣiríṣi tí wọ́n sọ ohun gẹ́gẹ́ ní ń tẹ́ àwọn eléyìí lọ́rùn. Torí pé ẹni tí máa sọ ọdún kẹfẹ́ ẹ̀kọ́ yìí tí ń tẹ̀lé ìlànà wọn ni. Ẹ máa gbọ́ lọ.
Léwé àfòmọ́ sóre sóre àfòmọ́ òlégbò bọ́ bá dọjọ́ mi ọjọ́ mi ọjọ́ mi bí yìí ká ní mọ̀mọ́ tiẹ̀ sóre mọ́ nírí adífáfúngúnugún eléyìí tí ń gbẹ́bọ́ lọ sí òde ọ̀run. Ayé ọ̀sẹ̀sẹ̀ máa bàjẹ́, làlúdì ọ̀sẹ̀sẹ̀ máa délé ayé gẹ́gẹ́ bọ́ọ̀lù làbó ti fi yé wa. Bí ipò táyé bá wà, ilé máa ń sọ ìdààmú tí máa ń dé báyé. Lákòókò táwa ń sọ yìí, ní ọ̀rọ̀ tí mo ní mò ń sọ pé mo fi ń báàkì ọ̀rọ̀ bàbá Oníkìjìpá, nítorí pé gbogbo tí wọ́n máa ń ṣe láyé pátá, èèyàn máa rẹ́kọ̀ọ́ mú bẹ̀rẹ̀. Bí bàbá mi bá wàásù ẹ̀sìn fún èèyàn, tí wọ́n bá ṣe wàásù ẹ̀sìn fún èèyàn, èèyàn tẹ̀lé wọn.
Subhanallah, ṣe gbọ́rọ̀? Ó ní pé bí Oníkíjìpá bá ṣe wá sí ẹ̀sìn fún èèyàn tẹ̀lé wọn. Ọ̀yá, ìjọ tí wọ́n ṣe wá sí ẹ̀sìn ń bọ̀ wá, ìjọ wo lọ wá tẹ̀lé? Ṣẹ́rí báyìí? Ṣẹ́rí báyìí? Gbogbo nǹkan tá à ń sọ fọ́pọ̀lọpọ̀ mùsùlùmí náà rèé. Gbogbo nǹkan tá à ń sọ fọ́pọ̀lọpọ̀ ẹni tí ń pèrè ẹ̀ láàfáà mùsùlùmí náà rèé. Bẹ́ẹ̀ ọba jẹ́ mùsùlùmí kó jẹ́ lódidi. Bẹ́ẹ̀ bá fẹ́ tẹ̀lé Ọlọ́run pẹ̀lú ànábì rẹ̀, kó tẹ̀lé wọn lódidi. A kìí jẹ́ díẹ̀díẹ̀, a kìí jẹ́ lójú ayé ká máa jẹ́ ní kọ̀rọ̀. Tó bá pẹ́ tó bá yá, Ọlọ́run tó àṣírí èèyàn jáde. An takuna habiba Allahi fil kharij wa aduwwahu fid dakhil. Kó ṣe pé níta ọ̀rẹ́ Ọlọ́run ní kọ̀rọ̀ ọ̀tá Ọlọ́run ní ọ́. Tó bá pẹ́ tó bá yá, Ọlọ́run ò ní fi mùmí nílẹ̀ bẹ́ẹ̀ kan máa mọ̀ pé ilé lọ́dá tí tọ́lọ́run fi yanjú ẹ̀ jáde. Ẹgbọ́, òun fẹ́ fi ọ̀rọ̀ tòun kín bàbá àwọn Oníkíjìpá, bàbá àwọn Oníkíjìpá lẹ́yìn. Bí inú wọn sọ tó ń fọ̀rọ̀ kín? Ẹ dákun, mùsùlùmí ṣe máa sọ̀rọ̀ kọ́ wá ṣe pé ẹ̀rí rẹ̀ tí wọ́n fi kín lẹ́yìn nìkan tí Yẹ̀húdí àbí kèfèrí bá sọ? Ọ̀sẹ̀ wá tó àwọn eléyìí náà wá sọ̀rọ̀ kan. Àwọn eléyìí náà wà sọ fún máa pé ìntàfà mùsùlùmí kan sọ iná nìkan ní tó nítumọ̀ lójú àwọn. Ẹ wá wò nínú nǹkan tó wá ń sọ bọ̀ wá, ó ní tán bá sọ̀rọ̀, tán bá ṣe wàásù ìmọ̀nà fún yẹn, èèyàn tẹ̀lé wọn. Ǹjẹ́ léyìí di mùsùlùmí? Tó bá wá di mùsùlùmí lára wáàsí tí ẹni yìí bá ṣe, ẹ mọ̀ pé ní mùsùlùmí tóun náà mọ̀ sí kíni, tóun náà mọ̀ tí ò ní forí gún orí àkàrà alẹ̀ náà ni yóò jẹ́. Tọ̀ níbi kíní rẹ̀ tó sọ yìí, ó wá ṣe àwọn bárabàrà kan, ọ̀pọ̀ àwọn ìtàn kan. Ibẹ̀ ló ti rí wípé ní tó bá ṣe pé pítàn Yorùbá gan ṣe ilé léyìí, kódà kò yàtọ̀ sí àwọn al-hikayatul marwiyyat anil ajmawat, àwọn ìtàn tó ṣe wípé ní ẹnu ẹranko, ẹnu àwọn nǹkan ọ̀sìn náà tí wọ́n gbà wọ́n wá kẹ́kẹ́ máa fi najú lásán. Nígbà náà pé nígbà táyé rí bákan bákan nígbà àgbà kan wípé àkàlà igi igúnnugún ni wọ́n rán. Tọ̀, igúnnugún tí wọ́n rán yìí, ẹ dákun, ṣé èèyàn ni igúnnugún gbà wọn ni àbẹ́yẹ náà ló sì wà? Tó bá ti pé èèyàn bá ní gúnnugún, ẹ̀wù gan ṣẹ́sìn tí Yorùbá ń pèpè sí náà rè. Ìgbà tí ń sọ yìí báyìí nísìn, ládùúgbò wo nígbà náà, ládùúgbò wo ló ti ṣẹlẹ̀?
Àwọn òwò ló wà nínú ayé ńgbà náà? Kí lorúkọ wọn? Àwọn nǹkan wọ̀nyí ṣe nǹkan tó lọ títí. Gbogbo orú nǹkan wọ̀nyí ní ó là kété síyàn ní Islam. Lẹ́yìn náà ni pé ní kẹwàá mọ mọ́rọ̀ igúnnugún, ó kó ẹbọjọ, ó gbé lọ sóde ọ̀run. Òde ọ̀run òwò ni wọ́n ti máa gbẹbọ? Nígbà tó jó wọn lẹ̀, tó jó sí mọ́, òrùn wá ń fa nǹkan ọmọkùnrin, àwọn èèyàn wá ń fa, wọn wá ń gbẹ. Òrùn orí nǹkan kan fàmọ́ sẹ́rí báyìí. Àwọn tó tako direct al-Qur'an, àwọn tó tako direct al-Qur'an, lẹ́tì rí pé àwọn eléyìí kò sí nǹkan kan tẹ́lẹ̀ pè lẹ́sìn lọ́wọ́ wọn àfirọ́ nìkan. Kẹ́nì kọ́kọ́ jòkó kọ́kọ́ mọ́ nígbà náà, nígbà wáṣẹ́, nígbà tí kinní kan ṣẹlẹ̀, kọ́kọ́ mọ́ àwọn apá níta, kọ́mọ́ sákọ̀ ọlẹ̀ fún, kọ́mọ́ sáwọn tó sojú wọn, kọ́mọ́ sáwọn tẹ́lẹ̀ mọ́ pé lágbádá pàlẹ́ lágbádá ẹni lágbádá tí èdórí lágbádá, kò síbẹ̀. Wọ́n kàn mọ́ mú olódìdí náà ni. Bẹ́ẹ̀ nìkan bá ti jìnnà nínú fálà ni wọ́n tó bá ti mọ́rọ̀ kan wá, wọ́n ti gbà pé àwọn bàbá bàbá wọn náà ni, àwọn bàbá bàbá wọn náà lè ṣe kí ni, àwọn náà sọ àwọn ọ̀rọ̀ wọn bẹ́ẹ̀. Ẹ̀yìn gbà tó wá pé nínú nǹkan tó kó lọ́wọ́, ó ké ikú lọ́wọ́. Nígbà tó wá dókè, ikú ayé ní kú wà, kò sí kú lọ́run. Àwọn ikú wá dìde, wọ́n rìn káàkiri. Ẹni tí ń ti òjò tó rú ẹkùn rẹ̀ mọ́wọ́, ọwá túlẹ̀ torí eku lọ́lá ìkìjì ẹwọ̀ Ọ̀rúnmìlà. Ẹ wo àwọn ẹnu ẹ̀tẹ́ tán fi ń bẹ̀lú tí wọ́n táwọn ilé ìrìnkú bẹ́ àwọn sọ̀rọ̀ àbáwọn sẹ́sìn Ọlọ́run wá ní nígbà tó wá gbẹ́bọ náà lẹ́ẹ̀tán, kó tó rí pé igúnnugún padà wá, òjò ti wá pọ̀ lẹ́, igúnnugún ọ̀mọ̀nà mọ́. Subhanallah, ìwọ̀kan àwọn tó yẹ pé ní ẹsẹ̀ ẹ̀pá fẹ́ tí làákàyè rẹ̀ pín níwọ̀n bá gan pẹ̀lú òun ló fi kílẹ̀ lẹ́yìn. Ok, nínú kan tá a fẹ́ ká tún jọ wò láàyè yìí ni pé kó tó jẹ́ pé mo lọ síwájú, òun náà ní wípé ẹ wá worú ọ̀gbẹ́ni yìí, ọ sọ̀rọ̀ ń dọ̀wọ́ ní obu Sheikh Adam lé ní báyìí nísìnyí, ń kí ọmọlẹ́yìn. Ṣé ọmọlẹ́yìn yìí alábàáṣe onímùlẹ̀ tẹ̀yìn ni tí Sheikh Adam wá jẹ́ ọ̀tá yín, tẹ̀fì wá fẹ́ dárúgúdù lẹ̀ sí wọn láàrin? Àwọn eléyìí ò ní nǹkan kan tó fẹ́ tàfà igẹ́ tẹ́lẹ̀ pè lẹ́sìn. Kò sí nǹkan kan tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ kan tí ń bẹ nínú ẹbọ tí wọ́n lè ṣe. Gbogbo àfá àbí gbogbo ọmọ kéwú àbí gbogbo ẹni yòówù tí ọmọ pé rẹ̀ ní mùsùlùmí tí ń bá ń wá agbára àbí ìsúnmọ́ Ọlọ́run kan àbí ìjọnilójú kan àbí ayé kan tó bá lọ báwọn eléyìí, wallahi lazim, aburú tí ó fà lẹ́sẹ̀ ní ìsìlámù náà tí ń ṣẹlẹ̀ yìí, aburú tí ó kó wọnú ẹ̀sìn náà nìkan tí ń ṣẹlẹ̀ yìí. Kọ́kọ́ lọ mọ̀ káwa mọ́ pàfọ́ọ̀mù mírẹ́kù, òun kọ́ náà mọ́ fi mẹ́ni Ọlọ́run. Kìí ṣe pé bàbá kan nínú àbúnà àgbàlagbà ń bì kan nígbàtígbà tán wà nínú ayé, àwọn máa sọ pé ọyá òjò mọ́ ọ̀rọ̀, ó tẹ́wọ́ báyìí, òjò sì mọ́ ọ̀rọ̀ sí wọn lọ́wọ́ ni. Irọ́, kí lọ́kàn àgbàlẹ̀ yìí? Torí gbogbo àwọn kan yóò àtàwọn àgbàgbọ́ ọbẹ̀ náà ló fa gbogbo aburú oríṣiríṣi tó ń kálukú wọn kó sí. Àwọn àjọ wọ́ jáde lé ní ìwọ fẹ́ mọ́ fi ẹsẹ̀ ẹ̀fà gbé ọ̀rọ̀ pé tíyàn bá jíyàn yọ́ lọ jẹ́yàn náà. Ọwá ń bú mùsùlùmí, òfin gbé ọ̀rọ̀ mùsùlùmí kan lẹ́sẹ̀ nígbà náà pé àwọn tí ò ní làákàyè wọn, nǹkan tí wọ́n ń sọ, subhanallah. Ní tó ṣe ẹ̀dá kí mùsùlùmí ọmọ rí ká máa ṣerú nǹkan báyìí fóun nínú nǹkan tó ń bá sọ. Ọlọ́ni waddu law tudhinu fayudhinun. Sáwọn ará abítánjọ́ tẹ̀ẹ́sìn Ọlọ́run ọba yìí, wọn ò fẹ́ nǹkan méjì láyé wọn tó tẹ́ wọn lọ́rùn tayọ wípé ní ìwọ sáfà dínkù ọ̀rọ̀ Ọlọ́run, ìwọ sọ wípé ní bí ọba jẹ́ èèyàn àfikọ́ lọ jẹ èèyàn. Fayudhinun, wọ́n bọ̀ wẹ́sẹ̀ ẹ̀fá sí. Waddu law tudhinu, wọ́n fẹ́ kí wọ́n sọ wípé ní ifá dáa. Fayudhinu náà wà ní pé ifá gan lọ́kọ́ tẹ́lẹ̀ ayé. Waddu law tudhinu, wọ́n fẹ́ kí wọ́n sọ wípé ní Ọ̀rúnmìlà òjíṣẹ́ Ọlọ́run ni, bí Mr. Abájá ṣe sọ. Fayudhinuna kan wá mọ́ nígbà ní gbogbo tẹ́ bá sọ ní ọ̀rọ̀ pátápátá, gbogbo ẹ̀ lọ́lẹ́sẹ̀ fátáwọn ọmọ fígbè. Waddu law tudhinu, wọ́n fẹ́ kí mùsùlùmí ó jáde kọ́ wá láàánú ìsìláàmù ń ṣe òun tó bá rí bẹ̀ tí yẹn bá fẹ́ dàgbà, tó fẹ́ dogbónú ayé, kọ́lọ̀ wá ẹ̀yìn olóbe, kọ́ wá sí papọ̀ mọ́ kíní kan, kọ́mọ ní ẹ̀yìn ẹ̀yìn lólobé so sí. Fàyúdìhìnú náà wọ́n wá jáde wípé ní kò sí ẹ̀sìn náà tó fẹ́ wá, tó bá fẹ́ rọ́nà àbáyọ síṣòro ayé rẹ̀, inú ọ̀dà àwọn ní ó ti wá gbà. Hákẹ́dà waddu law tudhinu fayudhinu, àwọn fẹ́ kí wọ́n sáti fàdíkún ọ̀rọ̀ Ọlọ́run níwọ̀nba, àwọn ọmọ báwọn ṣe páàsì yókù tí ó dán mọ́rán. Ẹ wò, ẹ wo tí wọ́n sọ ayé mùsùlùmí dà lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ wo tí wọ́n sọ pọ̀lọpọ̀ tí mùsùlùmí náà sáré ara wọn dà níwájú àwọn eléyìí, àwọn tó ṣe wípé ní kódà kìí sọdún díẹ̀, kìí sọdún tọ́pọ̀ sẹ́yìn, ọdún níwọ̀nba níwọ̀nba tó lọ sẹ́yìn, ẹ lọ wo pé àwọn wo ni wọ́n gbé ìpolówó àwọn ẹbọ wọ̀nyí jáde. Mùsùlùmí ni wọ́n. Bàbá òǹkótó ayé kòtò ọ̀run àtẹ̀yìn ẹran yóò sógbó àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló kọ rẹ̀? Kéṣe yẹ̀kínì ní jẹ́ ni, kéṣe yẹ̀kínì ní jẹ́ ni.
Ṣé Ifá fún wọn àti yẹ̀kínì wá jọra wọn? Àbí òsàbùn wọn àti yẹ̀kínì jọra wọn? Yẹ̀kínì ó wá jáde sórí eré ìtàgé, yóò wá polówó ọ̀rọ̀ ọfá lọ, yóò polówó ọ̀rọ̀ àjẹ́. Ní àwọn àjẹ́ ń bọ̀, wọ́n wá pàdé àfáà tí ń sin lọ́hun, wọ́n ní sí kọ̀rá wọn ni wípé táwọn bá padà wá, Ọlọ́run tí sìn gan da lẹ́bi pé ó fojú dé àwọn. Subhanallah. Àwọn wo ló polówó táwọn náà padà fi ń jáde báyìí? Àti kan náà tó na àmì Muslim, gbogbo ayé ìtẹ̀kún sáà mọ̀ sí eré ológun, kọmọ sí eré ọlọ́fọ̀, ẹ̀tùn wá rá àwọn mùsùlùmí kan mọ̀ pé yóò náà ní sí wọ́n mọ̀ pé sí mòlúdí. Irú dákúdákú wo ló kọlu mùsùlùmí yìí gan ẹja gbọ́? Èé ṣe tó rí báyìí fún mùsùlùmí? Kí lẹ fẹ́ gbà bí gbogbo àwọn ọ̀dọ̀tí wọ̀nyí? Kí lẹ fẹ́ gbà bí àwọn àrédè wọ̀nyí? Ṣé ọtẹ ẹ̀yin lọ́rùn kálù mà nẹ́bì táwọn àgbàlagbà kan ṣiṣẹ́ kí Ìsìláàmù ó wọlé wọn kán dẹ̀ mọ́ padà sínú àwọn ẹbọ wọ̀nyí padà ní? Nítorí kán rí pé owó tẹ́ ní yìí, kán rí pé ìjọmọ ọkùnrin ń bẹ lára. Kí ni ìjọmọ ọkùnrin tí ń bẹ lára mùsùlùmí tọ́wọ́ ti pé tọ́ba mọ púrúfẹ̀ ogun àtẹbọ náà wọ́n fi púrúfẹ̀? Kí náà pé ìjọmọ ọkùnrin bẹ? Ìjẹ́lẹ́bọ ni, kò sí nǹkan tán pẹ̀ bẹ́ẹ̀. Dí ọmọ ọkùnrin ò tó kí ń jẹ́ pé dí ọmọ, èwo ni púpọ̀ ọmọkùnrin tó tó tí ò ní kú? Èwo ni púpọ̀ ọmọkùnrin tó tó táburú ayé ò ní ṣe? Èwo ni púpọ̀ ọmọkùnrin tó tó tí ò ní mọ́ sunkún nú ayé rẹ̀? Èwo ni púpọ̀ ọmọkùnrin tó tó tí ò ní mọ́ rẹ́rìn nú ayé rẹ̀? Èwo ni púpọ̀ ọmọkùnrin tó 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 fẹ́ gbọ́n ju kádàrá tọ́lọ́run bá kọ mọ́ lọ? Ǹjẹ́ nìkan tí ẹ̀ lè sáré tayọ kádàrá Ọlọ́run? Gbogbo àwọn kan wọ̀nyí ní òsí nínú Ìsìlámù Yorùbá mọ́. Tó ní súnnà ń pariwo rẹ̀ fáyé pé bọ́lọ̀ ń ṣe ríre, an addu ilayya ibadallah, inni lakum rasulun amin. Ẹrúsìn Ọlọ́run, ẹ padà wá, fafirru ila Allah, ẹ sáré alápá ń tètè padà sọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Ìkìlọ̀ lélẹ́yìí jẹ́ fún kálukú. Ìkìlọ̀ ní eléyìí jẹ́ fún kálukú, kò jù bẹ́ẹ̀ lọ. Wípé tọ́ bá ṣe Islam, àfá ṣe Islam tó nítumọ̀ ní o. Ó ṣe Islam tó ní ìtumọ̀ dáadáa níwájú Allah subhanahu wa ta'ala àti pẹ̀lú annabi àtàgbóyà àwọn sọ̀hábà ridwanullahi alayhim. Kìí ṣe Islam wípé ní ó wá jáde, ó wá máa pọ̀fọ̀, ọmọ pèrè, ọmọ pàyájọ́. Kí wọ́n gbìyàn níwájú àfá wípé nǹkan báyìí ṣéyàn, kọ́ wá ní pé tó kù ní pé ẹni sùúrù, kìí kan bẹ nílé àpòrò táwọn àgbàlagbà lò fún wa ní. Wọ́n lọ gbọ́sẹ̀ jáde, àfá wa ń wẹrí fún yàn. Ẹ̀wá nígbà náà ẹ̀fẹ́ ọlọ́sùn nílọrin, á tún padà síbẹ̀, ẹ̀fẹ́ ọlọ́sùn nílọrin, dágbọ́lù ń bẹ ládàgbà tí ń gbomi. Ànábì Ọlọ́run wo ní máa gbomi ẹja gbọ́? Tọ̀, níbo lọ̀sùn ti bẹ̀ látara kan mọ́ fún yàn lómi náà kọ́ ni? A sì padà wá rí gbọ́ pé kò sí nǹkan tán pè lọ́sùn òun ganan pẹ̀lú omi tẹ́ ń sàn bọ̀ láti Èkìtì ni, tó bá fẹsẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, wọ́n sì fi ń fọṣọ Ọlọ́run ni. Ẹ̀rọ jágbọ́n wá jáde káwọn èèyàn máa gbómi wá. Ẹ dákun, Ọ̀ṣun tó jẹ́ yún lọ. Àbí kí làwọn ọlọ́sùn máa fomi ṣe? Ṣe bí wọ́n mọ̀ kílẹ̀ bá fi tán sọ̀rọ̀ ni, waddu law tudhinu. Wọ́n fẹ́ kí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ lásàlátù, fayudhinu ẹnìkan wà gbalagbàdo lọrin lọ, yóò máa lọ mọ́ polówó rẹ̀ ń bẹ̀, yóò máa wẹ̀rí fún yàn. Waddu law tudhinu. Wọ́n fẹ́ kí wọ́n sọ wípé ní òkúta ẹdun àrá kọ wá han kíní kan, kọ wá jù sínú rẹ̀ bó ṣe gbóná hun. Wípé ẹ̀yin náà wọ́n fi sọ́kù fún Ṣètánì ni. Fayudhinu, káwọn náà wá jáde wípé ní ìdánpè lẹ́sìn náà nù. Ṣùf, ẹ mọ́ wá gbọ́ ọ̀gbẹ́ni yìí wá nígbà náà pé nígbà tó wá di pé egúnnugún wọn padà bọ̀ wá, òjò ti pọ̀ ńlẹ̀ẹ́lẹ̀. Ọlọ́run ọba huwa alladhi yunazzilul ghayth wa huwa alladhi anzala minas sama'i ma'an biqadar fa ansharna bihi baldatan maytan kadhalika tukhrajun. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ti gbàgbọ́ mùmìnì, òun náà ní wípé ní òun ní máa sọ òjò kalẹ̀ nígbà tó bá wù. Allah ó dé yín, tẹ́ bá nígbà náà igúnnugún ni ọlọ́ọ̀bá yín gba òjò wá. Ẹ̀ tí ẹ̀ wá sọ débi nǹkan tó pa lórí gan pẹ̀lú afẹ́kẹ́sọ tó pa lórí. Nítorí pé wọ́n àmì Ọlọ́run ní lára tiẹ̀. Tọ̀, igúnnugún ọlọ́ọ̀bá yín, òun ló wá gbé ẹbọ lọ sọ́run, ọ̀run ń bo. Níbo lọ̀run wà? Ọlọ́run ti wá, kò bùkátà sí ẹbọ lọ́wọ́ ẹnìkan. Bójò bá wọ́n nú ayé, kò bùkátà sí kẹ́ ẹ ṣe eku kan jọ, kẹ́ ẹ sá kíní kankan jọ. Sọ̀látù listisqa, ìrun tá a mọ́ fi ń tọrọ òjò láàmọ́ sàjọ, láàmọ́ kíjàre, subhanallah. Gbogbo àwọn kan wọ̀nyí ní òsí lọ́dọ̀ mùsùlùmí ọ̀pọ̀lọpọ̀ mọ́ tí nǹkan ti dàpọ̀ mọ́ra wọn.
Òjò wá pọ̀ débi pé ní igúnnugún ọ̀wá rí nàrí lẹ̀ mọ́, ilẹ̀ òjò ti fọ́, ó ti tẹ́lẹ̀ gbogbo koríko bá. Igúnnugún ìyá rẹ̀ wá jáde, ẹgbọ́ ìyá igúnnugún ọyàn ni wọ́n ń pè, òun ló wá jáde. Àṣígbà tíyẹn bá ń pa lọ àlọ́ wípé Ọ̀rúnmìlà kọ́ lọ sọ, Ọ̀rúnmìlà ló kọ́kọ́ ránṣẹ́ tí wọ́n ń kúnlẹ̀ nú ayé. Ìyá gúnnugún ṣe bẹ́yẹ lọ́yẹ kóhun náà jẹ́ tí ó mọ̀ fò káàkiri. Ìrìn ẹyẹ ní máa bí ẹyẹ, ìrìn èèyàn sì máa bí èèyàn. Gbogbo àwọn tọ́lọ̀ ń wá yí ẹ̀dá wọn padà sí nǹkan míì, wọn ní generation, orí wọn náà ní gbogbo ẹ̀ tán sí. Àwọn ni ìgbà tó wá sọ̀kalẹ̀, ìwọ̀n arìn káàkiri, ìyá náà ti jáde kó lè yá padà wá kú síbì kan. Igúnnugún tó wọ́n lọ jẹ́ ìyá rẹ̀, igúnnugún tó mọ̀nà ọ̀run tójú rẹ̀ rìnà kọ̀ wá rìnà rí ìyá rẹ̀ tó bí tó fi wá jẹ́ ìyá rẹ̀ yóò ike ọ̀yàn lọ́jẹ́ ẹwọ́n gan tó gbólé náà mọ̀ pè lẹ́sìn fáwọn èèyàn. Gbogbo yìí náà nìlànà tẹ́nìkan wà jáde wá nígbà náà pé látara báyìí wípé òun gan lẹ́sẹ̀ ẹfá tí ó yẹ kí Oníkìjìpá ó lò sí ọ̀rọ̀ wípé bẹ́yàn ọba jẹ́ èèyàn kọ́lọ̀ jẹ́ èèyàn, wípé torí pé ní igúnnugún padà wá gbé ègún lélẹ̀, ó sọ wípé gbogbo ẹni tán bá ń bí o yóò mọ jẹ̀yà rẹ̀, wípé òkọ tó wà lára obìnrin wípé kò lókọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wípé torí pé ọyàn tí ìyá gúnnugún jẹ́ nípadà fi ń pè. Ẹwà àwọn nǹkan tó bá ti pé bítàn ìpìlẹ̀ Yorùbá gan ṣe ríre, ìtàn tí ò fẹsẹ̀ múlẹ̀ ni. Tó bá ṣe pé níbi ìtàn ìpìlẹ̀ Yorùbá náà ṣe ríre, ẹgbà sọ́jọ́ òní pé Yorùbá ọmọ tán ara wọn, ẹwùn tí ń pa mọ́tàn, ẹ̀rọ ẹyẹ òjò wá pọ̀ lẹ́ẹ̀lẹ́, ọwá jẹ́ ìyá rẹ̀. Ẹni tó rí rẹ̀ bá pé tíyẹn bá níwọ̀n bá kíyàn tí ọ̀rọ̀ gbọ́n mọ́ nínú ayé ní tí wá kú lè yíhun. Ẹ rí pé òjò tó pàyà gúnugún làwọn wá ń yá lò táà ń pé òjò pààyàn, àbí tọ́jú tó ti mọ̀ pààyàn yìí ẹnìkan rọ̀rùn rí. Ẹwọ lódo ṣe bínú èdè yín lẹ́mọ̀ wípé ọtí ń pààyàn tí ẹ mọ̀ torí ẹ̀rọ ọ̀run ni. Ṣe bínú èdè Yorùbá náà ní wípé ní ebi ń pààyàn tí ẹ mọ̀ torí ẹ̀rọ ọ̀run ni. Téèyàn bá ti lè lọ́run, téèyàn bá lè kú torí pé bí pa, téèyàn bá lè kú torí pé ọtí pa, èèyàn lè kú torí pójò náà pa. Òjò ọ̀pàyàn dáadáa lè yòókù o. Téèyàn bá lè sọ pé ní ọtí ọ̀pá dáadáa, tó ti bá pa dáadáa ó lè kú, tójò náà bá pààyàn dáadáa, àìmọye òkú àgbàrá òjò tó ti lọ. So àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tí ò nítumọ̀. Àmọ́ táwa fẹ́ lò ń bẹ̀ ní wípé ní Ìsìláàmù tó péye, Ìsìláàmù tó dáa, téèyàn lè kọjú ọ̀tá ẹ̀sìn, tí yóò sì pe àwọn èèyàn sí ọ̀nà Allah subhanahu wa ta'ala, òun náà ní kíni? Òun náà ní Ìsìláàmù tọ́lọ́run sọ fún ànábì rẹ̀. Àmọ́ tó bá ti di Ìsìláàmù wípé ní àbá náà gbọ́dọ̀ díyà, gbọ́dọ̀ mọ́ lo mọ́tò, gbọ́dọ̀ mọ́ kọ́lé nínú ayé dandan ni, tí wọ́n máa mú yàn débi pé ní àfikún yẹn máa mọ́ ṣe kíní kan nígbà ní àwọn sógun owó, àwọn sógun asínà, àwọn sógun ẹyọnú, àwọn ṣe túdé, àwọn jákujàku tí máa sọ̀yàn dẹlẹ́bọ. Ẹwò kan jọ́wọ́ ní láti ṣàkí ìgbà tó jáde onígbà náà jáde gbòlúgi làwọn wà. Ẹwò kan, ẹwò tí wọ́n sọ mùsùlùmí dà. Mùsùlùmí wá nígbà náà pé àwọn kan ní pé ẹnìkan lọ́tàá, kí lòun fi rọ́tẹ́ ẹni hun? Gbogbo ayé ní wọn fẹ́ràn èèyàn kan ní nígbà tó wá lọ́tàá hun, àwọn gbọ́dọ̀ dájà sáàrin àwọn ọ̀tá rẹ̀. Bá níbẹ̀ àwọn onídàájá àdìgbòlúgi. Ẹwò mùsùlùmí, ajá àdìgbòlúgi lẹ́nu mùsùlùmí. Ọ̀yá kí wá ló wá kù tí fi ń jẹ́ mùsùlùmí? Ẹjá gbọ́. Àwọn àmọ́ pèrè àwọn láàfáà, wọ́n àmọ́ sàfitì wọn sáré ẹ̀sìn. Gbogbo ẹ̀yìn yòókù tó bá lè wùkọ́ jẹ́ táwọn aláwo, àwọn ẹlẹ́bọ, àwọn onídánwò yìí tí wọn bá ti dárúkọ rẹ̀ nínú yín, ìntọ́ dáa fún ní pé ní kọ́lọ̀ túbá dáadáa síwájú Allah subhanahu wa ta'ala o. Ẹni tí wọn bá sì padà dákọ̀ ẹ̀ láíláí náà, kọ́ mọ́ fi ìtúbá lẹ̀, torí pé mẹ́rin bá ṣe báyìí kú wájú Ọlọ́run, ìyà tí ó jẹ wájú Ọlọ́run, ìyà tí ó pọ̀ ní o. Ẹwùn tẹ́ ṣẹ̀sìn Ọlọ́run dà. Àwọn kan náà wọ́n ń jáde, ìpìlẹ̀ àṣà, ìpìlẹ̀ àṣà Yorùbá, ìṣẹ̀ṣe Yorùbá. Kí náà ń pè ní ìṣẹ̀ṣe Yorùbá? Ọjọ́ wo gan ni ìṣẹ̀ṣe Yorùbá bẹ̀rẹ̀ tí Yorùbá ò lè pa ìtàn 1000 years after fúnra rẹ̀? Àfikán mọ́ nígbà wáṣẹ̀, ìgbà wáṣẹ̀, ìgbà wáṣẹ̀ kọ́, ìgbà wẹ́nu ni. Níbo náà ti ráwọn ìgbà wáṣẹ̀ ẹ̀rọ tí wọ́n ń pa yìí? Tẹ́nì kankan jòkó tẹ́sù ọkàn fàtẹ́gùn ọkọ̀ àtẹ́gùn búṣì lọ́pọlọ yọ́kàn mọ́ speed gibberish.
Wọ́n dẹ̀ mọ́ gbà, wọ́n dẹ̀ mọ́ sọ́sẹ̀sìn. Adha Islam, Islam lélẹ́yìí. Nígbà tó wọ́n sọ pé ní bọ́rọ̀ kan bá wá rí kinní kan, Ifá làwọn wọn fi yanjú rẹ̀, Ọ̀rúnmìlà ní ọ́sẹ̀dẹ̀ táwọn ó lò. Ṣé gbogbo èdè gúnugún, èdè omi wọn, ẹnìkan lọ́ka okùn òjò lọ́wọ́, òòrùn ń fa nǹkan ọmọkùnrin, àwọn èèyàn wá ń gbẹ, wọ́n wá ń kú. Ṣé èdè tí Ifá fẹ́ kọ́yàn náà rèé? Ọ̀dà o, ẹ bá bí àwọn onífá o, ìpínlẹ̀ Yorùbá, kí lòfin ẹ̀sìn wọn lórí pé béèyàn bá pààyàn, ẹnìkan mọ̀ mọ́ pààyàn, kí lòfin ẹ̀sìn wọn? Kí lòfin Ọ̀rúnmìlà tó fi Ifá lórí béèyàn bá ṣe ṣìnà? Kí lòfin Ọ̀rúnmìlà tó fi Ifá lórí téèyàn bá jalè? Kí lòfin Ọ̀rúnmìlà tó fi Ifá lórí ká kó ẹrú jọ? Kí lòfin Ọ̀rúnmìlà tó fi Ifá gan lórí wípé lágbájá àti lágbájá wọ́n fẹ́ ṣe òwò láàrin ara wọn? Ní nǹkan tí ó bá ètò ìgbésí ayé tó nítumọ̀ mu, kò sófin nílẹ̀ Yorùbá. Lọ́fà tó ṣe wípé ní èyìnbó ló ṣe gbé kóòtù ilé ìdájọ́ wá fún yín. Ìjòkó abẹ́ igi lásán ló wà nígbà náà àti ọba gbẹ́sẹ̀ lé. Ṣé ẹ̀sìn tẹ́ ẹ wá ń ṣe lórí ọba gbẹ́sẹ̀ lé tọba fi gbàyàwó yàwó, àti òwe wípé ní kò sí ọba tí mọ mẹ́jẹ̀ ọlá lọba forí bíbẹ́ ṣe, àti òwe pé ọba ni ọba ba lórí ohunkóhun, àbí igbákejì òòṣà náà lọ́ba, níbi àwọn àṣẹ wọ́nranwọ̀nran wọ̀nyí tẹ́ ń pa àtàwọn ìlò yẹn ń lòkulò tó padà wá di pé èyìnbó bá yín ń bẹ̀, wọ́n wá ń gbégó ọtí ilẹ̀ ẹ̀fún wá ń gbọ́ máa àtẹ bí àtàrà yín lẹ̀kẹ́lẹ́ gbàgbọ́ ọtí ẹyọ kan. Ṣé ẹ̀sìn tó gọ́fànù yín dé gbogbo àwọn ayé ìgbà náà, òun náà lẹ́fẹ́ máa pèrẹ́ sí fáwọn èèyàn dì sí? Afahumul jahiliyyati yabghun. Ta ló lórí àpapọ̀ nílẹ̀ Yorùbá tó kó ogun wọn jọ? Ṣe bí àjọ ń jarẹ ẹni lógun, àjọ ń jarẹ ẹni lólè náà lọ́wọ́ àlẹ́ Yorùbá fáá títí kó tó di pé èbódé ẹni nǹkan míì. Kò sí nǹkan kan tó dá gbogbo Yorùbá lápapọ̀ pọ̀ títí dìgbà tá a dẹ̀wà yìí náà ni ọdún kan náà dá gbogbo yín pọ̀. Ìbàjẹ́ àtàrédè tó wà nínú àwọn ọdún ẹbọ tẹ́ ń ṣe ilẹ̀ padà fi wára yín káàkiri. In tí wọ́n agẹmọ tán ṣe lẹ́ẹ̀jẹ̀bú kò dé tọ̀sún tí wọ́n ń ṣe lọ́sùn, tọ̀sún náà dé lẹ́ẹ̀jẹ̀bú kó wá dè náà ń sà ní oúnkálùkù ń bá tiẹ̀ lọ ni. Ìsìnkọ́ lẹ́ padà wá lẹ́ẹ̀dà papọ̀ nígbà tó bá ti pé ẹ̀wá ń pẹ́ ẹ́ ní ọmọ Oòduà níyín, ìpìlẹ̀ kìnnìkan níyín, ẹ̀sìn kankan ọ̀wá dà yín pọ̀, ìjọba kankan ọ̀darí yín, ẹ̀yà tó ń jà sí agbára láàrin ara yín, ẹ̀ ń gba ìsákọ́lẹ̀ láàrin ara yín, ẹ̀ ń tẹ́lẹ̀ ara yín bá fúnra ara yín, ẹ̀ ń para yín, ẹ̀ ń jara yín lólè bá ní. Òfin wá dà, ẹ̀sìn wá dà? Ẹ̀sìn ni wọ́n ń pe irú nǹkan báyìí, wọ́n ń pè lẹ́sìn. Kẹ́nìkọ̀ọ̀kan wá jáde, àwọn òròrí á rí pé ìròrí Yorùbá ó dọ̀tí. Kẹ́nìkọ̀ọ̀kan wá jáde nínú ẹ̀kú, aṣọ òórùn, aṣọ ọ̀dọ̀tí, àwọn náà wí fá títí wọ́n ní ìṣònú ẹ̀kú àrùn mọ́ra fẹ́gún yọ́ wá dáàborí àmọ́ adún alóhun àárọ̀ ọ̀run. Àdúpẹ́ báyìí pé àwọn mọ̀kó Nàìjíríà ọlọ́lọ́mọdé ti lù sárọ̀ ọ̀run mìíla ìlúkúlù a mọ̀ sí èbú ọ̀gá àbẹ́gì àárọ̀ ọ̀run náà gbé èbó ni àbárọ̀ ọ̀rọ̀ kan tó jóná jọ́ òní nǹkan. So gbogbo àwọn erémọdé, àwọn dìdìrìn àìlájú tí Yorùbá kó sí ń gbà wọn kó tó di pé àwọn colonial masters dé, gbogbo ẹ̀ lè rí yìí tàmọ́ bí tá a láyé dé yìí. Gbogbo àwọn òòṣà tẹ́ ẹ kó jọ, gbogbo àwọn mọ́dárí kan, gbogbo àwọn kìnnìkan tẹ́ ẹ kó, àwọn olúgbòhùn, gbogbo ẹ̀ lápapọ̀ ẹ̀dẹ̀ wá kó wọn lẹ̀, èyìnbó sì wá wọn kó dédé tí wọ́n fẹ́ lára yẹn rí kankan sí ẹ̀kan tó ń jó náà ni. Ẹ̀ ń jíjú egún, ẹ̀ ń jíjú orò. Kí náà ń forò ó ṣe? Wọ́n forò ó dára wọn lólè. Kí ní bẹ́ẹ̀ orò tí wọ́n ń kùn? Ojú náà gí lọ́nu tí wọ́n sọkùn mọ́ tí wọ́n fi káàkiri. Èyí náà ń pè láìwò. Tẹ bá dá àwọn ọ̀dọ́ tó bá ti gbẹ́sàn lọ́wọ́ yìí, kí ní jẹ́ àìwò? Ẹ̀tẹ́ káwọn àfọ́ kọjá ni wọ́n mọ̀ sọ fún yín, àìwò kí ni? Ṣé èyí ń wá ní mùsùlùmí ọ̀wá ponú fá títí tẹ́bọ̀ ọwà wù fá títí tí ọwà lọ jókòó tí wọ́n tó padà mọ́ fí bùsùlám pé àfá ń tẹfá, wòlíì ń tẹfá. Subhanallah. Ṣé ń tẹ fẹ́ sọ́sùlámù dáná rèé? Ṣé báwọn tàná ṣe gbé lẹ̀ náà rèé tẹ́yìn náà fi wá tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn? Káyé mọ́ wà rẹ́nu sọ̀rọ̀ kan á mọ́ sọ̀rọ̀ òdì pẹ̀lú Islam, dinullahil khalis, ẹ̀sìn Ọlọ́run ọba tó jẹ́ kóun lọ mójú kò sí tán mọ́ bí rẹ̀.
Ẹlòmíà ni wọ́n ń búran Yorùbá ni wọ́n ṣe kìnnìkan ni. Ìran Yorùbá tí ò bá tọ́ bá sí Islam, èébú ò lè bá, èébú ò sì lè kàn án. Àmọ́ràn Yorùbá onídọ̀tí alẹ́bọ̀, àwọn ọ̀dọ̀tí wọ̀nyí kẹkàn wá gbókúta kan síbì kan, òkúta tó yẹ kẹ́ fi kọ́lé àbí kẹ́ fi ṣe àdìrò, kẹ́ mọ́ dáná, kẹ́ mọ́ dáná igi bẹ́ẹ̀ tí mọ́ dá, ẹ wá gbé yún lẹ́mọ́ atọ́kùn wálé lórí ẹmọ́ dùn kan sídìí rẹ̀. Àlùjànnú wa kó síbi àmọ́ apáyín láṣẹ tí ò dẹ́mọ́ wá rí ìrìkúrí, ẹ mọ́ wá lera káàkiri jàbàjàbàjàbà. Ṣé èyí ń wá lè bú ọ̀wá ní káyàn wípé òkúta àgbóṣẹ̀ àbókúta ní gínà kan fi sóògùn ni, òkúta àgbóṣẹ̀ tẹ́fọ́ sí wẹ́ tẹ́pin fáwọn ọmọ pé ẹsẹ̀ rẹ̀ yìí ó ti ń là, ọyá máa fi nǹkan gbó, máa fòkúta yìí gbó, ẹ wá gbé yóò sẹ́gbẹ́ kan, ẹ àmọ́ tọ́kù sí wọn ló gun ilé àwọn bàbá àwọn nù ní gun kí ni? Níbo lẹ ti rógùn? Bó lẹ ti ráwọn wọ́nran wọ̀nran wọ̀nyí? Òkúta àwọn bẹ́ńbò míì náà wọn ò pé lóògùn, àwọn ń lò bó ṣe wù wọ́n ni. Ọlọ́run ṣe ohun tó ṣe pé ní ilẹ̀ Yorùbá nìkan kọ́ ní igi ọ̀gẹ̀dẹ̀ wà, gbogbo bí ní igi ọ̀gẹ̀dẹ̀ wà lágbàáyé. Kódà ọ̀gẹ̀dẹ̀ tí wá tún kéré, gbogbo spèṣì ọ̀gẹ̀dẹ̀ Nàìjíríà ló kéré. Ẹ̀ẹ́dẹ́ Philippines, ọ̀gẹ̀dẹ̀ ẹyọ̀kan tó pé ẹyọ̀kan ráfẹ́ tó bí ọmọ òòjọ́, wọn mọ̀ gbé nǹkan kan sídìí kan mọ́ láwọn èmèrè gbé bẹ̀. Àwọn náà ń jọ ọ̀gẹ̀dẹ̀ lọ, wọ́n ń bá nǹkan míì lọ ni. Níbo lẹ ti wá sọ ti yín dó sàtẹ́ wa ń bọ̀? Àwọn nígbà náà pé yẹn ẹ rí i pé ní tẹ́ bá fojú wò ètùtù táwọn ń gbé ńlẹ̀ Yorùbá ní ìpààyàn òfin tó nǹkan. Àà, ẹ mọ̀ wo ọ̀takora rẹ̀ o. Tí wọ́n bá wá sọ̀rọ̀, àlejò tó bá wọ̀lú wọ́n wà pa. Ẹ dákun, ètùtù tí bá ń dóòlà lú, ó ti tún wá lè máa pa àlejò tó bá tún fẹ́ bá sábẹ́ ìlú tó bá fọkàn balẹ̀. Ẹ̀ ń fèèyàn bọrí, ètùtù ọ̀kánsù rẹ̀ lọ́wọ́ yín. Ẹ̀ ń fèèyàn bọfá, ètùtù ọ̀kánsù rẹ̀ lọ́wọ́ yín. Ẹ̀ ń fèèyàn sowó, ètùtù ọ̀kánsù rẹ̀ lọ́wọ́ yín. Ẹ̀ ń fèèyàn gbiṣu, ètùtù ọ̀kánsù rẹ̀ lọ́wọ́ yín. Ẹ̀ sì tún wá méèyàn fi ń bọ òòṣà yín, ètùtù òsì rí kánsù náà. Nígbà náà pé ẹ rí pé ẹ bá wọlé Haúsá, tẹ bá wọlé Yíbò, ìtí ń kún bẹ̀ pọ̀ jùlẹ̀ Yorùbá lọ. Tó bá dáàrin tiwọn náà, ìròyìn tí ò dé tí gbọ́ rẹ̀ ńlẹ̀ Yorùbá tó wà yóò dé tí gbọ́ rẹ̀ níbi tó wà lọ́hùn. Ànábì tí wá sọ fún sallallahu alaihi wasallam, ó ń dálìkì àwọn bá ń bọ̀ wá, yakthuru al-harj, pípààyàn pọ̀ lórí nǹkan tí ò nídìí, lórí nǹkan tí ò nítumọ̀, lórí nǹkan tí ò jámọ́ nǹkan kan. Kódà ọmọ kò bí rẹ̀, òbí ò lè pa ọmọ rẹ̀ náà, tí wọ́n rí bí àbí ò rí bẹ́ẹ̀. Àti kẹ́nìkan máa lọ métùtù lẹ́sẹ̀ kọmọ nígbà ní ètùtù kan ní kinní kan, ètùtù kan ní kinní kan. Ó wà àwọn tí léwó pa nígboro Èkó, ètùtù ò débẹ̀ àbílẹ̀ Yorùbá nìkan lè kú náà. Àwọn tó mi gbé lọ, ètùtù ò débẹ̀ òun náà àbí àbáwọn yìí náà sí ilẹ̀ Yorùbá. Àìwá mọ iye ẹ̀dá tí wọn ò rí mọ́, bí wọ́n jí gbé ni, bẹ́ẹ̀ fi sàwọn oògùn burúkú tẹ̀ mọ́ ń ṣe ni, bẹ́ẹ̀ fi solúgbóhun bú tẹ̀ mọ́ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, wọ́n pé àwọn ọ̀dọ́ tí wọ́n sọ pé ẹ̀mí ni wọ́n máa béèrè lọ́wọ́ yín. Ẹ̀ ń pariwo ètùtù, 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 ètùtù. Kí ló dé tọ́mọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá máa fi sákùn lé káwọn bá pa wọn? Ètùtù òsì tó kí wọ́n lè jòkó lé, ètùtù rọ̀wò lẹ́ ń pariwo tẹ́ mọ̀ tara yín. Ẹ̀ ọ̀làpá wọn ṣe ètùtù ńlẹ̀ Yorùbá yìí, ẹ jẹ́ kí ìpààyàn ó díwọ́ ń bẹ. Níbo ló ti díwọ́? Ẹ ìsinmi ẹnu kẹ́ ẹgbẹ́nu bá ti bàtí sọ̀hún. So ibi tá a ti lọ ni wípé ṣẹ́rá àwọn ará bíi gbogbo ẹ̀yin tẹ́ ń fún wọn lọ́rọ̀ sọ, tẹ́ ń pera yín láfa mùsùlùmí, ẹ lọ bẹ̀rù Ọlọ́run. Tí ẹ bá ní ṣe Islam, ẹ fi Islam múlẹ̀ fẹ́ràn tó bá fẹ́ ṣe. Tẹ́ ẹ bá fẹ́ ṣe Islam, ẹ kó ń di ẹbọ pátápátá. Àmọ́ kán mọ́ sásì yín lábẹ́, kán mọ́ fi yín sẹ̀rí, kán mọ́ fi yín ṣe ọ̀rọ̀, kẹjọ mọ́ tú Kùránì lódì lódì, kẹjọ mọ́ kọ́ra yín lóògùn pé kọ́dà àṣírí tí wọ́n ń wò yìí, àfáà kan lọ́kọ́hun. Ẹ̀kẹ́lẹ́bọ̀ mọ́ sọ bẹ́ẹ̀ pé àfáà kọ́hun láṣírí, ipò kọ́ Ọlọ́run ló pè ó kọ́ Ọlọ́run kan ò sí tí yẹn mọ́ kọ́tọ̀ Ọlọ́run. Níbo ló kọ́ Ọlọ́run wà tán pẹ̀lú ọkọ̀ àlìjẹ̀nú? Àmọ́ torí ipá àlìjẹ̀nú, ògùn wọn jọ ń bọ, ògùn wọn jọ ń pè, kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rúnmìlà, àwọn tó bá jẹ́ nǹkan kan tẹ́ bá lọ́rùnmìlà pé èèyàn ni, ìtọ́ pọ̀ jù nú ayé rẹ̀ ní pé ní bóyá torí àwọn ògùn bú tọ́mọ̀ yìí, àbí kó ti bá àlìjẹ̀nú ló kó sí ìyá tó bí nínú, gẹ́gẹ́ bí ìtàn tẹ́ ń pa. So ní ṣókí, mi ò rò pé ọ̀rọ̀ náà jù báwọn lọ. Abẹ́ Allah subhanahu wa ta'ala kọmọ́sá ṣàánú wa. Àmọ́ táwọn pẹ̀lú asákèsí òun náà ní pé ní kọ̀yọ́kọ́ wọ́sì, kò sí ẹkó bàjẹ́ fáá títí kí ẹlẹ́bọ wá jáde kọ́ wá mọ́ nígbà náà pé Ọ̀rọ̀ kan nínú àwọn àfáà mùsùlùmí, ọ̀rọ̀ wọn mọ́ mọ́gbọ́n lọ́wọ́, ọgbọ́n wo ní mú lọ́wọ́? Ọlọ́ni waddu law takfuruna kama kafaru, wọ́n fẹ́ kẹ́yìn náà dẹlẹ́bọ báwọn náà ṣe dẹlẹ́bọ ni. Fatakununa sawaa, kẹ́lẹ́ bá di bákan náà. Wallahi kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n fẹ́ kẹ́yìn náà ṣe kí ni? Wọ́n fẹ́ kẹ́yìn náà dẹlẹ́bọ. Káfọ́ ọmọ wa mọ́ sọ wípé ní ẹgbà kìíní yìí, ẹ fi kọ́lé yín, ogun ayẹta rèé, ogun àlùwó rèé, ogun ànàsáré rèé, ogun asínà rèé. Lẹ́nu àfáà, kí lọ fẹ́ fi eléyìí ṣe? Ṣe ànábì lọ́kọ́ nìkan kan náà sàhábà rẹ̀ ni? Àbẹ́yìn náà lẹ́kìn gbá àgbákò ìwọnú ẹ̀sìn. Èmi tó ń tún sọ o, yìí sì máa tún sọ. Gbogbo àfáà yòówù tó bá rí wípé ní ọ̀wọ̀ àti àpọ́nlé tó ń gbà ọ pàtàkì sóhun, kó sọ́ra bí kó bẹ́lẹ́ bó ṣe, tó bá bá wọn ṣe àbùkù tí ó kù tí ó kàn, wallahi yóò jù gbésí ayé rẹ̀ lọ. Mo sẹ́nu kúrọ̀ lẹ́yìn ni o, nítorí pé ọ̀rọ̀ náà kìí ṣebi tó ti lágbára wà lọ́gbẹ́ni yìí ti mú. Ìtàn Yorùbá, ìtàn Àjàpá àti Yánníbo àtàwọn ọ̀rọ̀ ọ̀ṣẹ̀lẹ̀ Yorùbá ní sọjù, ọkàn lọ fi ẹsẹ̀ ẹfá jákujàku kan tí ò nítumọ̀ ní fi ń sọ̀pọ̀tì ọ̀rọ̀ àfáà ni. Ọ̀rọ̀ àfáà mùsùlùmí, ẹ̀rí Ọlọ́run gbé ànábì ẹ̀ lámọ́ fi sọ̀pọ̀tì rẹ̀. Tí ó bá ti rí bẹ́ẹ̀, wallahi kò rí bẹ́ẹ̀ náà nù ni. Kẹ́nẹ́kẹ́lẹ́ bọ́ ọmọ nígbà ní pé àfáà kan ó sọ̀rọ̀ ọlọ́gbọ́n, ẹlẹ́bọ ọláfáà sọ̀rọ̀ ọlọ́gbọ́n, káfà náà fura síra rẹ̀ o, kí àfáà náà fura síra rẹ̀ o. Ọdí àbí eṣinṣin torí ilé aláǹtakùn lẹ̀ tí ń lọ ní tálàǹtakùn wá kí pé ah, máa bọ̀, aṣọ rẹ̀ ní dán yìí, dákun mọ́sà kọrin sí mi létí, máa ń gbádùn orin tó ọmọ ń kọ. Àà, orin wo ni eṣinṣin fẹ́ kọ létí aláǹtakùn àbíkọ́ aláǹtakùn fẹ́ jẹ? Bẹ́ẹ̀ náà ló ṣe rí pé àwọn ará bí yìí, ọjà tí ó tà, ẹ̀sìn tó ti kùtàlẹ̀ sí ẹbọ ní gbogbo ayé lápapọ̀, kìí ṣe nílẹ̀ Yorùbá nìkan, ní gbogbo ibi lápapọ̀. Àmọ́ kọ́ wá sí pé nílẹ̀ Yorùbá láti wá kọ àgbákò wípé káfọ́ wa mọ sọ̀rọ̀ tí ó dá kọ́mọ nígbà náà wípé ní nínú àwọn ẹbọ táwọn ọmọ ẹgbẹ́ wọn ń bẹ̀ ń bẹ̀ tó ṣe wípé ní wọ́n kọ́ gbé lórí ta àwọn ìyá àwọn ọkọ̀ gbà náà kó tó pọ́nà padà wá gbà lọ́wọ́ àwọn. Subhanallah, subhanallah. Káfọ́ ọmọ ẹgbẹ́bọ kọmọ rí pèsè, kọmọ rọ àwọn ọ̀rọ̀ jákujàku lẹ́nu àfá, àwọn bí àwọn àgbà ní lẹ́nu àfá. Gbogbo àwọn kan wọ̀nyí, tẹ́ ẹ bá jẹ́ ẹlẹ́bọ, ẹ jẹ́ ká yọ́ mọ̀ pé ẹlẹ́bọ ni yín. Bẹ́ẹ̀ bá jẹ́ mùsùlùmí, ẹ ká yọ́ mọ̀ pé mùsùlùmí ni yín. Bẹ́ẹ̀ jẹ́ ká yọ́ mọ̀ ẹ̀yin ẹkọ́ ń de tí bèbè àwọn kiri burúkú jákujàku yìí. Ọ̀wádé lọ́wọ́ gbẹ̀yìn yìí kan tán pè ní mọ́mùlẹ̀ Yorùbá àbí kí ló kọ rẹ̀ wọn. Ọ̀rọ̀ rẹ̀ náà ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó nǹkan tá ń yàrá sí, torí pé ẹni tí ọ̀lẹ́sìn tí èsè mùsùlùmí gan tó ṣe pé ní tó gbé lọ́wọ́ wọn ọjọ́ lójú, yọ́ mọ̀ pé tán bá sọ pé ẹnìkan bẹ tán pè ní mọ́mùlẹ̀ Yorùbá, a ní ṣé màá tó mọ̀ ní display nuisance yẹ kò jù bẹ́ẹ̀ lọ́wọ́ kọ rẹ̀ náà nù. Ó kàn jáde, wọ́n kàn mọ́ sọ bátibàtí yẹ pé ṣé eléyìí náà sì ronú kó tó mọ̀ sọ̀rọ̀ báyìí? Èmi ọmọ tí Islam ṣe fẹ́ yún tó ń fi kọ́ta Islam báwọn. Àìmọ̀kan bẹ lára rẹ̀, ìgbéraga tó ń bẹ ń bẹ. Ẹ̀hún gbélé Lárúbáwá fún iye ọdún, fọ́dún 9 àbọ́dún kan, Lárúbáwá tó bá fẹ́ correct òun àbí yóò múra, Lárúbáwá tó bá kojú òun. Ìwà ránkì nínú bára báyìí, bí ìgbà tí eégún bá ń sọ Yorùbá, àwa bèèlè tí ìsọkèsè Lárúbáwá. So kí ẹ wá pé Oníkíjìpá ọwá wọ́sì ọwá wọlẹ̀ fà títí dé ipò ìmáàmù ilẹ̀ Yorùbá, àmọ́ àwọn méjì wá jẹ́ ní àpọ́nlé wájú ẹlẹ́bọ, ṣé wàá dámọ̀ wá jẹ́ ní àbùkù wájú ẹlẹ́bọ ọ̀hún? Ẹ bá wa béèrè lọ́wọ́ àfáà mufti Ìlọrin Oníkíjìpá náà wípé ń tọ̀ sẹ́yìn lẹ dáa jù lẹ́lẹ́bọ fi ń kì yín ni, àbí ṣé wàá dámọ̀ ló burú tẹ́lẹ́bọ fi ń bú wọn? Àbí ká sọ wípé ní ẹlẹ́bọ yìí ó fẹ́ gba àárín wọn wọlé tó fi dá wàhálà lẹ̀ láàrin ọmọ kéwú àti àfáà rẹ̀ ni. Àmọ́ ibi táwa ń pàkíyèsí náà ni wípé ní gbogbo ẹni tí ó bá rìn dọ̀tí, gbogbo ẹni tí ó bá rìn lànà ẹbọ, àwọn ará bí yóò ní tọkọ̀ kan máa lẹ́sẹ̀. Ẹ̀yẹ polóògùn fáwọn èèyàn mọ́, sáré o, sáré o, sáré o, ní tó kù táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn afáwọn sọnù, kò sí ìtọ́ mọ́rọ̀ àlùwàlá ọ̀rọ̀ ọ̀run sọ fáwọn èèyàn, kò sí. Àgbákò ti ṣe wọ́n débi pé wọn ò ráyè irú nǹkan nígbà tó pọ̀lọpọ̀ náà ètò ẹ̀kí tí ọ̀tí ẹ̀ mọ́. Wọn rí sọ fáwọn èèyàn pé ní ìtàn pé ń sàkáàtì rẹ̀, wọn ráyè yíhun. Ààyè ń bẹ wọ́n gbògbó rẹ̀, ògo wá jẹ́ bí owó tán máa ń gbà lọ́wọ́ yẹn ni. Bẹ́yàn bá di owó rẹ̀ mú dáadáa gan, wọn ní rí gbà lọ́wọ́ rẹ̀. Káwa ní kí náà pè lógo gan pẹ̀lú? Kí náà pè lógo?
Kí náà pè ní ìdí èèyàn gẹ pẹ̀lú sirrullah, àṣírí Ọlọ́run tọ́lọ̀ ń tọ́jú pamọ́ tẹ́nìkan kan mọ́ bó ló ṣe rí. Ẹ̀wọ̀n ń wí bàtà bàtà fáwọn èèyàn, eléyìí náà wà jáde sọ fẹ́ gbọ́ ibi táyé délé níyì, tọ́ bá múra síra rẹ títí ó bàjẹ́ mọ́nú ayé. Tán bá fún ọ ní páàsì, tọ́ bá lè díríbù, wọ́n gbà bọ́ọ̀lù lọ́wọ́ rẹ padà. Subhanallah, ayé wá dọ̀rọ̀ bọ́ọ̀lù lẹ́nu àwọn àfáà. Àbálọ àbábọ̀ ọbẹ̀ náà ní wípé ní kọ́ sá máa ráwọn dìdì nìkan máa rẹ jẹ́, kán ráwọn òpònú kan máa gbowó lọ́wọ́ wọn, kán máa náwó wọn sí di ìbàjẹ́ láfíìsìlì, kò jù bẹ́ẹ̀ náà lọ. Kò sí nǹkan míì tí ń bẹ ńbẹ̀. Ọwọ́ sáwọ gbogbo tán pè láyìíká àfáà ńlẹ̀ Yorùbá, onísúfì inú wọn, alásàlátù inú wọn, akọ́mọ̀nkéwú inú wọn, kí ló tún kù? Àtàwọn ológun inú wọn tán pé olóńjálàbí ológun, àdàpé bàbá aláwo, gbogbo wọn, gbogbo jákujàku yìí wá wọ ara wọn, àwọn náà wá ṣiṣẹ́ interwovenly. Ẹlẹ́bọ wá jáde, wọ́n ń ṣàlẹ́jì, kọ̀ wá sẹ́nì kankan tó jáde tó lọ́rọ̀ mọ́lẹ̀ fún wọn. Ọ̀rọ̀ débi ọ̀rọ̀ ẹwà ń padà, ẹwà lè dúó àṣẹ wọ́ọ̀sì lẹ́dàá lóòótọ́. Ẹ di aṣojú dáadáa fún Islam, wallahi. Ẹ kàn jáde níjáde àfáà, wọ́n ń pè yín láàfáà ni ìtọ́lọ̀ ní káwọn àfá ọmọ ṣe ẹ wọ́ ti ẹni tí máa ṣe, nítorí àwọn dákúdákú tẹ́ kó sí, nítorí àwọn bárabàrá tẹ́ gbé lọ́wọ́ yìí. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ rántí pé bẹ́ẹ̀ bá lo ayé tó bá dùn, tẹ́ ẹ bá lo ayé tó bá dùn lójú yín bá ṣe kó dùn náà, ìjọ kan náà lẹ́fìlẹ̀ tẹ́ padà síwájú Ọlọ́run. Ẹ sì rántí wípé ní gbogbo tó bá lè wù kẹ́ ṣe, Ọlọ́run wala yahmilunna athqalan ma'a athqalihim. Kò ń ṣe ẹ̀yin nìkan lẹ́dẹ̀ẹ́rù yín gbé o, ẹ tún gbé ẹrù àwọn míì náà mọ́ ti yín nínú àwọn tẹ́ sọ wọ́n nù. Nínú ẹni ẹlẹ́ni tó lálàá lásán tó wá bá yín tẹ́ gbé gbálẹ̀ lórí kọ́mọ lọ gbé pèsè káàkiri, ẹni tẹ́ fún ọlọ́sẹ̀ ibú kọ́mọ lọ wẹ̀ ẹ, tàbá ẹnìkan tá máa sọ sẹ́ńlé wọn gbọ́sẹ̀ wá káwọn jọ wẹ̀ lẹ́nu àfáà sáfà lẹ́pàwọn eléyìí náà báyìí. Àbáwọn tán ń báwọn ẹlẹ́bọ polówó pé ẹ̀yẹ sá mọ́ bá ń sọ ná. Àwọn késekése tí kàsàkàsà ẹbọ ń bọ̀ lẹ́yìn wọn, àfáà wá di késekése, kàsàkàsà ẹlẹ́bọ padà wá jáde lásìkò yìí. Tàná wà takora àwọn náà méjèèjì, wọn wá lè takò wọn. Àfẹ́ rẹ̀ nìkan pàtàkì báyìí tó fẹ́ jáde tó wá ní pẹ́tọ̀ ẹ̀yin ẹlẹ́bọ yìí mọ sọ́kò yín lójú ẹsẹ̀ báyìí, àìbáyìí ló ṣe rí. Nítorí pé àná yín pẹ̀lú wọn, àná tí ó bá Ìsìláàmù lọ ni. Àárọ̀ yìí yín pẹ̀lú wọn, èyí tí Ìsìláàmù ọ̀fẹ́ ni. Kódà ọ̀sán tẹ́ ń lò lọ́wọ́lọ́wọ́ táyọ̀dẹ̀ kó bẹ́ẹ̀ tí mórí bọ́m̀bẹ̀ gan pẹ̀lú gan kò yẹ kò gbò tí sì ń tọrọ omi mu lọ́wọ́ wọn. So kọ́rọ̀ wọn ṣàánú wa, kọ́lọ́ sì dó ti wa. Rabbana atmim lana nurana waghfir lana innaka ala kulli shay'in qadir. Wa salli allahumma wa sallim ala Muhammadin abdika wa rasulik wa ala alihi wa sahabihi wa man walah. Wa subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi.